Kí la rí gbọ́, ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjàǹkàn súnmọ́ yín pẹ́kípẹ́kí fún ìròyìn tó perégedé. Kí la rí gbọ́, ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjàǹkàn súnmọ́ yín pẹ́kípẹ́kí fún ìròyìn tó perégedé, bó ṣe ń lọ lójú agbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
We parted with ₦500,000 fún àwọn tó ṣe competition tán dẹ̀ win.
Lọ́dọọdún ló ti máa ń ṣe dírámà yìí, Ọlọ́run ẹ̀ ń fún wọn ṣe tó ń jẹ́ ṣíṣe.
Is the best ambassador of Ilorin in the theatre industry.
Ẹ agbádùn ọdún wa o, ọdún yìí dùn, ó yàbò lágbára Ọlọ́run, èyí tó ń bọ̀ náà á ti yàbò jù bẹ́ẹ̀ lọ.
Mo dẹ̀ ṣàdúrà fún Adébáyọ̀ Salami, bàbá bàbá wa, wípé ọwọ́ wọn máa ròkè o, wọn ò ní lè eléyìí ò ní jẹ́ àṣemọ́ fún wọn o.
Adébáyọ̀ Salami Iléyá Festival.
Inú gbogbo wa dùn láti ṣe ọdún náà ní gbogbo ẹnikẹ́ni tí ọdún bá ti bá láyé kó dúpẹ́ kó dẹ̀ yọ̀.
Wọ́n appreciate gbogbo àwọn ọ̀rẹ́ mi pátápátá látòkè délẹ̀ láti we have been coming since inception. Ọlọ́run àwọn àwa pẹ̀lú àwọn náà, àjọṣe wa ò dẹ̀ ní bàjẹ́. Ẹ̀mí gígùn àtàlàáfíà tó lórí náà Ọlọ́run á fún gbogbo wa, á dẹ̀ láṣeyọrí. Bẹ́ẹ̀ náà ni mo ṣàdúrà fún àwọn fans mi náà.
Báwo wa nígbà tó ti pa sọ̀rọ̀ mi náà tó wá sọ pé gbogbo àdìsí ní tó fi kọ́ wa tó wà lọ ìbọn náà ṣe dé lórí ìtú dédé lórí ni o. Ojú máa ti tẹ̀lẹ̀ tí màá tí ìgbà wèrè orí tí ìgbà wèrè ṣàgbáyé ara mi èyá. Orí mi mú mọ́ ìlú tí yàrá ni mo yẹ o. Wo tèmọ́ mi ò gbà. Èmi. Sọ́kù kọjá mi ni. Wo ẹgbẹ́ kọjá o. Orí mi dìde. Ọ̀dọ́ gbà torí tọ́ọ̀pù ẹ̀. Tọ́ọ̀pù ẹ̀. Wo gbogbo tó kọ́ wa lásọ àmọ̀ sọ gbogbo ẹni tí ó kiri ẹ̀ pa tí ó kiri ẹ̀. Ọ̀ya ọ̀ya. Mo rí welcome to London. Wo wo gbogbo táàkì tó kọ́ wa dámọ̀ lọ dámọ̀ lọ dámọ̀ lọ èso náà ń pè wá lóṣù. Dámọ̀ lọ dámọ̀ lọ. Màdélé Màdélé. Ọlọ́ọ̀dẹ̀rẹ̀. Ẹ yọ ọlọ́wọ́ ìgbọ́kú ẹ̀ṣà lójú. Ẹ ẹ̀rọ ìyà ọ̀rọ̀. Màdélé làwọn jábọ̀. Ẹ ojúọlé ilé yọ ọ̀sẹ̀ o. Àfààní ni ọ̀rọ̀.
Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó. Kó tó di pé àwọn àlejò tá a pè wá bí mòlúdì yín kí wọ́n tó dé. Àwọn ọmọ onímọ̀lúdì náà dà? Ẹ káre, ẹ̀yin náà ni èèyàn méjì àbá ẹ̀yin ọmọ mòlúdì náà rè. Kí ló ṣe ọmú báyìí? Ṣe ọmú?
Láti kò sí nǹkan kan.
Ẹ ṣe kí ni?
Ajáàmù àgbákò. Afa ọlọ́run ló lọ o. Èṣù gbogbo. Ẹ sára dúpẹ́. Ẹ bá fi gbogbo ọlọ́fọ̀ náà.
Àwọn
Ẹ fi gbogbo ọlọ́fọ̀ náà.
Ẹdun kí ni rùn báyìí? Èwo ni rùn báyìí lẹ́nu yìí?
Àtẹ̀pẹ̀ fúnmu ọlọ́dún máa tẹ̀pẹ̀ fúnmu ní àtẹ̀pẹ̀ fúnmu wá ní. Tàdá mo lọ́jọ́ kẹ́ni mo lọ́rọ̀ báyìí.
Ìwà wọ́n ṣẹ̀ṣẹ̀ máa fún ìmú pẹ̀fúmù báyìí lé.
Fún mi, pọ̀fúmù wọn máa ń dùn.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú àfà.
Ẹ má bínú. Ṣé pé Abdulrasaki, Abdulrasaki, ó ṣe wòlíì màá fọ́ kí. Ó tẹ̀sí wá dá. Ṣé pé nǹkan tí ẹlẹ́yà mi sọ fún mi, asóòótọ́ ni? Ṣé pé ẹ mú mu kú mu? Ẹ fífi èyí tó wà nínú tiẹ̀ yìí. Gbogbo ẹ ní rùkúlà yìí. Ọ̀ya ọ̀ya ẹ bá ẹ àbá ọ̀ya bàbá mi dè wọ́n. Ọ̀dọ̀ alájà gbẹ̀dẹ̀ ya ẹ bá mi ẹ má jẹjẹ lọ ẹ bá mi dè wọ́n kó tó ya wèrè ẹ dè wọ́n wọlé ẹ dè wọ́n ẹ dè wọ́n wá ẹ̀yọ́ mọ́tò wá gbé wọn ẹ sọ mọ̀kọ́ndọ̀ ló lágbè wọn lọ ẹ gbé wọn wọlé ẹ sábà yà wèrè ní òpè onírànù ẹ jọ ẹ yẹ ẹ bá mọ̀ kú mu ìmọ̀kú mu ọ̀dà rárá.
Wọ́n.
This house wey be no me. They don steal my money again for this house.
Ọmọdé tàgbà ló. Yorùbá bọ̀ wọ́n pọ̀ òótọ́ korò, àmọ́ bá a bá lè sọ ó di dandan kó gbẹ̀mí dépò ọ̀la ni. Bó ṣe nínú ẹbí, nínú ẹgbẹ́ àbí láwùjọ rẹ̀, òótọ́ ló yẹ ká sọ. Olórí ìlú, bó bá ń gbọ́, tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kó gbọ́ mo ní wí. Mo fi dúdú pé pupa, mo fi funfun pé pupa fáwọn èèyàn rẹ̀, òótọ́ ni kó mọ̀ sọ. Ọ̀pọ̀ ọ̀rọ̀ òkú kágbà, ẹni bá létí kó gbọ́, ẹni bá gbọ́ kó sì mú lóní. Ǹjẹ́ mo wí tèmi? Mo wí tèmi, mo dá lé.
Ah! Wọ́n máa gbàdí ẹni. Ah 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 ah, wetin I do? Mama Agnes! Mama Agnes!
Yes.
Mama Agnes!
Agnes.
Mama Agnes!
Baba Agnes.
Mama Agnes!
Baba Agnes.
Mama Agnes!
Baba Agnes.
You wan finish me for this house? Ṣé ẹ fẹ́ bayé mi jẹ́ ni? Eh?
Wetin happen?
Who carry my 20,000 wey I put for inside my wardrobe?
Eh?
My 20,000 wey I dey find inside, who carry am?
Wetin you talk?
You no dey hear? Who carry my 20,000 inside wardrobe?
Baba Guinness. Baba Guinness.
Mama Agnes.
Baba Guinness.
Mama Agnes, wetin happen?
You get 20,000 for this house.
Uh-huh.
You. 20,000.
Mama Agnes, make we no go far.
Baba Guinness.
I know say na your pikin carry the money. Please, help me call Agnes. Make she comot. Give me my money. I beg you. Call Agnes for me, I beg you.
Baba Guinness. Hey! Baba Guinness.
Let me pe Agnes sister.
When I tell you I need 5,000, you say you no get money.
I no get that time.
Why you come get 20,000?
Wetin be your business? Ah, we dey work together.
Hey!
Abeg call your pikin comot. Go, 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 come give me money. That bastard of call that pikin for me, joor.
Happiness!
Today.
Happiness!
Ah, ẹ wo ọmọ.
Why you dey calm my voice?
Mo ṣe mistake.
Happiness.
Eh?
Wetin dey do you? Eh? Ah, I dey call you o.
Hey, hey, abeg. No, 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 no. Agnes. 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 Where my money? Agnes, where my 20,000 naira wey dey inside my wardrobe? Owó 20,000 tó kó ní wardrobe mi dà.
See me see
Wetin una dey talk? Talk make I hear. Wetin una dey talk? I no even hear wetin una dey talk.
Eh, see me see trouble o, Baba Guinness.
I dey, eh? Ọmọ mi ni mò ń parọ́. Ah, ṣé ìta bá ti fẹ́ ipò? Ah, ìwọ náà mo máa ṣe mistake. Eh? I dey lie. Comot for me. I dey lie. Hey, e don do. E don do. Today na today. Èní lòpin gbogbo ẹ̀. Ah! Oh, thunder go strike today. I dey go out. I dey go out. By the time I come back, if my money no ready, if my money no ready, I dey talk am, if my money no ready.
Hey, no fit do anything. See your papa. Where you get 20,000? Eh? See this man. Eh? From where you get 20,000?
So, una think say una get craze for this house, abi? You people think you can dupe me and go scot Carry my money.
Baba, I no carry your money o.
You no carry my money.
Baba, I no carry.
E don do. E don do. All this made in China product, yeah? Eh? Stand in front of machine. This machine, eh? This machine, this machine. If the machine find out say you lie, tó bá igbó parọ́, e go slap you. Your brain go fail like NEPA. I swear to God Almighty. Oya, stand in front of this machine.
Baba.
Ah, yes, stand in front of this machine.
I no carry your money o, wetin?
Ìró, ìró, ìró sunwọ̀n
Ṣó tán? You go think say my own plenty for this house.
Mama.
You think say I dey lie? You see your pikin? No, you tell me people me. You see your pikin?
Baba, you lie.
I dey lie.
Na true say dey find 20,000. Wait.
I dey find money. I dey find money na
Baba, you dey lie. You don't lie. You dey find 20,000 first time here.
Make me stay in front of machine. Ọlọ́run má jẹ́ kí n bímọ tó máa pa mí kẹ̀.
Baba, you dey lie.
Fọwọ́ra kú, machine tó fọwọ́ra.
Baba, you dey lie. Oya, go stay here. If you don't say dey find 20,000, first stay here. Wetin? Baba, stand here. You tell me say make I stand here o. Baba, you dey find 20,000, abi you no find 20,000?
I dey find money. Abi?
Baba, you dey find 20,000, abi you no find 20,000?
I dey find money.
Na last one be this one o. If this thing no work, na me go kill am o. Baba, you dey find 20,000, abi you no find 20,000?
Eh, I dey find 20,000. Wetin remain?
You see am? Mama, you see
am? Bastard! Ah! No, no.
Mama, you no talk anything o.
Ah, see, see, see me, see me. Baba, Baba Agnes, Baba Agnes, Baba Agnes, eh? This pikin wey I born for you, you call my pikin.
Rárá, jẹ́ gbogbo nǹkan tẹ̀sí látẹ̀kọ́ náà. Ah, no, ṣé nǹkan tẹ̀mí kan yín nìyí? We been doing this rehearsal for the past 2 weeks. Ẹ̀wọ̀n kan tẹ́ perform fún mi. Ṣé nǹkan tó fẹ́ lọ perform lọ́tún náà nìyí? Ẹ kí ló ṣe yín gan? Ẹ ìwọ ló lè dàgbà jù láàrin wọn. Akọ̀rẹ́ tu wọn. Ẹ̀wọ̀n gbogbo rárá tẹ́ perform fún mi. Ẹ rubbish ni mo ka gbogbo yẹn sí. Rubbish ni mo ka gbogbo yẹn sí. Ẹ rubbish ni mo ka gbogbo yẹn sí. Nísìnyí báyìí, èmi àtọ́pẹ́ Adébáyọ̀, we are a good director. I've directed in Spain, Germany, Italy, Chicago. Ṣé gbogbo rubbish ẹ bẹ gbogbo yẹn máa lọ ẹ máa lọ lé, ẹ máa lọ lé. Ẹ máa lọ lé.
Òtítọ́ ṣó òtítọ́, bó tilẹ̀ korò, òtítọ́ la ó sọ. Òtítọ́ a ó ṣòdodo, bó tilẹ̀ korò, òtítọ́ la ó sọ.
Òótọ́ ni bẹ́ẹ̀ náà lórí onípàṣán ọ̀rọ̀ mo tún ti dé. Òtítọ́ la ó sọ, èmi ò ní fòjò pòjò, bẹ́ẹ̀ sì ni wọn ò ní fòjò pòjò. Mo ní kẹ́ ẹ mọ̀ bẹ́ẹ̀. Mo ní ká máa sọ bó bá ti rí láwùjọ, òtítọ́ ni ká máa sọ, òtítọ́ korò, ògùn rọ́ ni. Mo ní kí ní tú ẹbí lónìí, irọ́ ńlá. Mo ní ká máa sọ bọ́rọ̀ bá ṣe rí nínú ẹbí, ẹ jẹ́ ká máa sòtítọ́ nínú ìlú, ẹ jẹ́ ká máa sòtítọ́, òtítọ́ ló dára jù níwà.
Àmọ́ bó tilẹ̀ korò tó, ẹ jẹ́ á máa sòótọ́, ẹ jẹ́ á máa sòótọ́, ẹ má jẹ́ ká jẹ́ dòdò gbàgbé òdodo ni. Dídú níyàn yìí ìgbalẹ̀ kan ní gbogbo àwùjọ wa, irọ́ ló payọ̀ kan. Lóòótọ́ òkú kòkòrò bí ewúro ni o, bó tilẹ̀ wù kó kẹ̀kọ́ tó lẹ́yìn ewúro kọ́ èdè nígbàyìn ewúro.
He has a shoe, a jeans. Ó dà pé àwọn jeans tó ti ya náà ló tún wọ̀. Lórí white shirt, black tie àti suit. Ó tún wá dé tie ẹ̀, ó wọ́ dáadáa. All right, thank you. Contestant group, move out. Move out, jẹ́ kí wọ́n rí ẹ̀. Jẹ́ kí wọ́n rí ẹ, bọ́ sí ẹ̀gbẹ́. Bóòdè ló fẹ́ kẹ́ rí yóò dé síta. Ṣòkòtò yìí tóbi jùlọ, ó wá mú lẹ́gbẹ̀ẹ́. Jẹ́ kí àwọn jẹ́jú. Gbòògùn gbòògùn, ó ga jù. Ẹgbẹ́ sísàlẹ̀ jẹ́ kí wọ́n rí. Gogoro. Ó ga jù.
Ṣé kọpa ṣú?
Ó ga o.
Ṣé kọpa ṣú?
Àmọ̀ bóyá òun ló ní súùtù tó wọ̀.
Tó ga gogoro.
Ó ṣe jẹ́ rí tóbi jù lọ́jọ́. Bọ́ síwájú yẹ wọ́n rí. Ẹ rí contestant group C. Ah, èmi padà wá bá mi. Ọmọ tá a bí lánàá rèé. Ọlọ́run ṣàánú mi. Àti mẹ́rin rẹ̀ sí mi ò kí.
Carpet to fire. Aha. What don't let them see you? What don't let them see you? Ń bẹ̀rẹ̀ oṣù, ń bẹ̀rẹ̀ oṣù, ṣé géèmù náà rè? Ṣé géèmù náà rè? Tó bá tóbi sọ etí rẹ̀, ṣé géèmù náà ni? Ta ni ò lè ṣe tí ń ṣe? Àwọn jọ́ọ̀jì sáà wò. Àwọn jọ́ọ̀jì wò. Ẹ̀ ẹ̀. Bẹ́ẹ̀ pẹ̀lú àlàyé wa. Kémi Kémi ọlọ́kùnrin kí ni ṣe ní ìsìn. Lẹ́yìn wo àwọn jọ́ọ̀jì sọ àwọn ẹ̀. Ọ̀há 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 ọ̀há. Gbogbo ọtí mẹ́rin sọ báwọn lè ṣe tó ń ṣe. Ẹ ṣe ti yẹn má sálọ. 2, 3, 8, 3, 50, 5, 4, 3, 2, 1. Ọ̀pọ̀ ẹ̀ ṣe ìsájọ́ ìsájọ́.
Kòkòrò méjì ti pàdé ní kọ́nà. Sáré wọlé bébí kó gba àgámà. This your body looking like a hoverboard. Hey, just like a hoverboard. This your body like a panda. Hey, Conco below panda. Baby, you looking sweet appetizer.
All right. Can we have that light on? Uh-huh. Uh-huh. Ṣé náà lò? Ṣé náà lò? Eh? What is Oga Bello's position now in Tampan? Ẹgbẹ́ òṣèré Tampan, kí ni position Ọ̀gá Bello ń bẹ̀?
Chairman Board of Trustees.
Ṣé náà ni? Sí ẹ̀. Sí ẹ̀. Bí mo ti ń gbà á, bí mo ti ń ṣe ìwúlò, inú rẹ̀ sì ń pè mí. Ọkọ̀ lọ wájú náà. Wàhálà wà o. Ẹ jẹ́ kó rìn lọ́dọ̀ àwọn jọ́jìsì kó wá padà wá sórí stage. Ó dàbí pé wọ́n ti lọ bribe DJ yìí, ó wá ń kọ́, ó wá ń pè é pé èrè mi. Pé èrè mi. Báyìí pé wọ́n ti bribe rẹ̀. Ṣé dàrú? Inú mi dùn. Aha. All right, Oga Bello's last birthday. Má wò mí àwọn tí ó wò mí. All right, ladies and gentlemen, can we please put your hands together for the contestant from Group C, Miss Ilea? All right. The second question was when was Adebayo Salami Ileya Festival started? As she said, 12 years ago, precisely 2007. DJ, play music. Thank you very much. Oh, sorry, sorry. One last question. Bring it out, bring it out. Okomito, what are you wearing? Kí ló wọ̀?
Fuchsia pink sequence.
Eh?
Fuchsia pink sequence lace. White aṣọ òkè. And jewelry.
Okay. You are now working barefooted. No better.
With heels.
All All right, ladies and gentlemen, put your hands on contestant from Group C, Miss Ileya. Put your hands up. Welcome. Hello.
A gown sequence cord lace.
Hello. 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 Increase this volume. This one. Increase the volume. All right, so you have two questions to answer. You can choose from number 9, number 10, number 11, and number 4.
Number 4.
Number 4. Number 4 says, mention 5 of Oga Bello's children and who is the second born. Mention 5 of Oga Bello's children and who is the second born.
Femi Adebayo. Ridwan Adebayo.
Like a one
Sadiq Adebayo. Tope Adebayo. Akeem Adebayo.
All right, mention 5. Who is the second born?
Ridwan Adebayo.
Kí ló ṣe Tọ́pẹ́? Kí ló ṣe? Okay, she mentioned Femi Adebayo, Sope Adebayo, Sadiq Adebayo, Ridwan Adebayo, and Akeem Adebayo. And she said the second born is Ridwan Adebayo. All right, thank you very much. Another question. Bring it down. Please, ẹ jọ̀ọ́, èwo ni Tọ́pẹ́ ń ṣe yìí gan? Ló ń lọ ló ń bọ̀ ló ń sọ ánsà yìí. All right, well done, Gary, my sister. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. All right, you have question number 9, 10, and 11.
11.
11 says, mention it, yes, sir. Mention 5 clubs in Nigeria Premier League.
Ń gbòòrò nìyẹn, tọ́nà fún oyin máa fine. Put on your phone.
Yorùbá Movie. Hey.
Dancing competition.
All right, all right, all right, all right, all right, all right. Thank you, DJ. Thank you, DJ. Bring it down. Bring it down. What's your name?
Ṣọlá Kànbí.
Huh?
Ṣọlá Kànbí.
Shola Akanbi. What's your name?
Ọ̀kanlá Àlíyà.
Huh?
Ọ̀kanlá Àlíyà.
Okanla Aliyah. Shola Akanbi. Okanla Aliyah. Okay, someone is going home with 5,000 naira. And you guys are going to decide who the winner is. Ẹ jọ̀ọ́, má jẹ́ aṣòjóró o. Ẹ má jẹ́ aṣòjóró o. Ẹ̀yin méjèèjì ẹ kọjú báyìí. Tí n bá ti débẹ̀, tó bá jẹ́ òun ni ẹ sọ pé stay. Ṣùgbọ́n tí ò bá ṣe òun, ẹ sọ pé go. Tó bá wá jẹ́ òun ni. Ladies and gentlemen, put your hands together for the two of them. Nǹkan tá a máa ṣe ní pé stay safe. Ó dàbí pé ẹ̀rí rìsọ́ọ̀tì bóyá ká kúkú pé owó fáwọn méjèèjì. Bóyá ká kúkú fáwọn méjèèjì. Ẹ́ ká kúkú fáwọn méjèèjì. Òun ló wì. Òun ló wì.
Sọlí wọlé kẹrí. Sọlí wọlé omi kẹrí.
Sallallahu alaihi wasallam.
Ẹ̀yọ̀ bẹ́ẹ̀ ló bí jama.
Sallallahu alaihi wasallam.
Pàtàkì, we want to announce the winner of Mr. Ileya is the representative of Group D. Thank you.
Ó ti bọ́ sọ sí ẹ̀.
Also, the winner of Miss Ilea 2019 is the representative from Group C.
You see. All right.
Yeah. Mr. Ilea from Group D, Miss Ilea from Group C. Ẹ kí a fọ láti wọn.
All right. Ẹ jẹ́ bá mi fún ní àtọ̀.
Ẹ bàbá tí wọ́n ṣe ìwé ló ń sìn, lọ́yà Kọ́lá Suleiman, ẹni assignment láti ṣe torí pé ẹni bá omi ìṣòwò òun náà gbóúnjẹ o. Àsìkò tí ẹ wọlé sí àsìkò tí a fẹ́ decorate Mr. and Miss Ileya. We want to invite our dear father, Barrister Kúnlé Suleiman, to step forward and supervise the decoration of Mr. and Miss Ileya for ASIF 2019. Thank you, sir. Yeah, Mr. Ileya, to be decorated. Ẹ̀yọ́ mọ̀rí o, àṣẹ ìṣàmọ́dún o. Thank you.
And we also have from Irewole Produce, Agbada, one from Mr. Ilya Irewole Produce. Please put your hands together for Irewole Produce. Thank you very much. God bless you.
This is a complete agbada for Mr. Ileya. Thank you very much, sir. Yes. You decorate Miss Ileya. Miss Ileya.
Okay. Overall, we Group B has a total point of 207, while Group C has a total point of 232.
Ẹ ṣé gan. And can I have, bring it on, bring it on. Can I have the group leader? Can I have the group leader? Group leader.